Ọ̀yá, ní báyìí ẹ jẹ́ ká lọ wo eré Afẹ́bíọyẹ́. Afẹ́bíọyẹ́ ló lérè ní ẹ lọ sọ́lọ́jà. Àwọn oníbàtà wọ́n ti wà níkàlẹ̀ yìí. Ẹ ti rí àwọn aṣọ tán ti tẹ́ sílẹ̀ fún Afẹ́bíọyẹ́ lénìí níbi tó ti máa gun orí odó. Kápítẹ̀nì ti Afẹ́bíọyẹ́ òun ló ti ń kí àwọn olóyè níkàlẹ̀ yìí. Àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ni wọ́n ti wà ní pẹ̀sẹ̀ níkàlẹ̀ yìí. Parapọ̀ obìnrin wà ńbẹ̀, àwọn ìyá àgbà ọ̀jẹ̀ tìlétoko ìlú Ọ̀tà, àwọn lẹ́hìn ń kalẹ̀ wọ̀nyí. Afẹ́bíọyẹ́ ló yọ yìí. Afẹ́bíọyẹ́ ló ti ń kí àwọn parapọ̀ obìnrin yìí. Afẹ́bíọyẹ́ ó ti ń kí gbogbo àwọn olóyè. Òun ló ti wà níwájú àwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí. Afẹ́bíọyẹ́ ló ń kí kábíyèsí Olórúba àti Olúwo ti Ìtòkì, ẹ̀kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Afẹ́bíọyẹ́ ló kí àwọn oníbàtà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣe rí i pé Afẹ́bíọyẹ́ ó ti lọ pààrọ̀ aṣọ báyìí.
Ẹ̀yin alábàálà, ẹ má tẹ̀lé, ẹ dúró yín, ẹ dúró báyìí, ẹ dúró báyìí.
Lẹ́yìn tí ó pààrọ̀ aṣọ, ó tún wá forí balẹ̀ fún àwọn ìyá àgbà ọ̀jẹ̀ àti fún gbogbo àwọn olóyè tí wọ́n wà ní ìkàlẹ̀. Ìjọyà. Lẹ́yìn tí Afẹ́bíọyẹ́ ó ti fẹsẹ̀ rajó ní fẹ́rẹ́jógí, ó ti wà nídìí odó láti ṣe ètò tí wọ́n máa ń ṣe kán tó gun orí odó báyìí.
Ó máa bọ́ síbẹ̀.
Àkàngbó, Àkàntọ́, Àkànfọ́ pawọ́ àkànfẹ́ ìjìjòbì, ó ti gun orí odó báyìí.
Onílẹ̀ yìí mọ́ ṣe bá o. Onílẹ̀ yìí mọ́ ṣe bá o. Onílẹ̀ yìí mọ́ ṣe bá o. Mo rí bá, mo rí bá. Bàbá mi, ìbà Adókòmọ́dánù, bàbá Kasimu. Bàbá yìí ló lọ jẹ.
Afẹ́bí ọ̀yẹ́ o! Èmi pè wájú, èmi pè lẹ́yìn. Abiyamọ yẹ bá mi tàka òsì dànù. Ẹ ò ní rí gbèsè ní bí ó ṣe bí ọmọ. Afẹ́bí ọ̀yẹ́.
Ọkọ ní ìjà kó má bọ̀. Sórí jẹ́ fún ọlọ́pàá ọkọ̀ tí máa rán mọ́ tàka òsì dànù. Orí burúkú ò ní jẹ́ tèmi lọ́dún tuntun.
Wà lọ re, wà bọ̀ re. Ilé dédé nílé dédé sí. Òde tó lọ lẹ́ni àlọ́bọ̀ ni àlọ́dé lọ́wọ́ ń lọ sẹ́nu. Ibẹ̀ mo fẹ́ lọ.
Afẹ́ bí ọyẹ́ o, bàbá bọ̀. Láì farapa, ogún ìwọ láì farapa. Ọba pọ̀ mi tàbí gbèsè. Àlá lọ bọ̀ o, afẹ́ bí ọyẹ́ lọ.
Afẹ́ bí ọyẹ́ o. Èdè ní kò ní dọ̀la kò sọ̀yẹ̀ sọ̀yẹ̀ wù kúrò. Ibẹ̀ mo gbèsè lù kúrò.
Afẹ́bíọyẹ́ ló ti bọ́lẹ̀ lórí odó báyìí. Wọ́n ní kẹ́ ẹ sún mẹ́yìn, kẹ́ ẹ wá fún un láyè, kẹ́ ẹ jẹ́ ká wo bó ṣe máa ṣeré lọ́jọ́ tèní. Afẹ́bíọyẹ́ ló ń kí Olúwo Tókì yìí, wọ́n ti ń náwó fún un. Wọ́n ní àlọ́bọ̀. Ó ní ẹ kúrò lójú ọ̀nà, mo ti fẹ́ bẹ̀rẹ̀ eré. Ẹ wo àrà tí Afẹ́bíọyẹ́ tí ó kọ́ fi ń yí aṣọ eléyìí, ṣé ẹ ti rí? Ariwo ta.
Sí ń papọ̀. Aṣọ yíyí ó rọ Afẹ́bíọyẹ́ lọ́rùn, ó ju ẹ̀kọ́ lọ. Ẹ rí bó ṣe ń yí aṣọ yẹn. Àrà oríṣiríṣi lẹ sì máa rí lénìí níbi eré Afẹ́bíọyẹ́ yìí. Mo ṣàdéhùn bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé tí n bá ti sọ, ẹ padà rí, ẹ bá bẹ́ẹ̀. Ṣe rí àrà tó tún fi gbé aṣọ yìí? Ẹ rí pé eégún yìí ó ń ṣeré gidi. Tó bá yí aṣọ, á lọ wájú oníbàtà, á tún jó, á tún fi bàtà kì í. Ṣe rí àrà? Ṣé mo sọ fún yín pé oríṣiríṣi àrà lẹ máa wò níbi eré Afẹ́bíọyẹ́ lọ́jọ́ tèmi? Ẹ fílẹ̀ a, ẹ̀yin èèyàn yìí, ẹ sún mẹ́yìn a.